Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ó ní confirm nǹkan tó dé sí mi lọ́wọ́ lẹ́nìí, mi ò gbọ́dọ̀ sọ ni. Tí bá tún sọ, màá tún da ayélujára ìyẹn ló ń ta wọ́n lára. Ah, ọ̀rẹ́ mi ayaba, Ọlọ́run. Ó ní confirm kan tó ṣẹlẹ̀. Mo dúró tí gbogbo speaker sọ, kò sẹ́ni tó sì sọ, kò dẹ̀ sẹ́ni tó sì sọ̀rọ̀ yẹn. Ó dẹ̀ jẹ́ confirm, tèmi gan confirm àti speaker kò tí sọ. Ṣẹ́ni mi náà sì máa gbọ́. Mo dẹ̀ ń dúró kí gbogbo mi dẹ̀ tí rẹ̀ tó sọ̀rọ̀ yẹn. Èmi àti sister mi jọ ń sọ̀rọ̀, kó ṣe Facebook something náà. She was one just warning me, o kì í gbọ́ràn. Mi ìmọ̀ pọ́n má tiẹ̀ máa ń wò wá. Wọ́n pè mí lẹ́nìí, ah, mo kàn kí wọ́n á six kíní kan, because ó ti pẹ́ ta ti sọ̀rọ̀ láì maybe 2 months. Ó ní mo máa ń wẹ̀ ẹ́. Wọ́n ní ṣé ò ní jẹ́ kó rí ẹ pé? Mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n ní olóòótọ́ lù kò ní kú sí pòkà o, then olóòótọ́ ló ṣèkà lù o. Jẹ́ kó rí ẹ pé, má jẹ́ kọ́ wọ̀nyàn rò pé bóyá bó ṣe ń sòótọ́. Mo ní nǹkan tí mo dẹ̀ rí ni mo dẹ̀ ń sọ o. Ó ní mo mọ̀ pọ́kàn tó rí ló sọ, ṣùgbọ́n wọ́n máa bẹ́ẹ̀ gbé sí nǹkan mi o. Nǹkan nǹkan tó wá sọ fún mi, ẹni wá send message, wá send voice note, mo wá play fún sister mi. Ó ní ah, mo ń ṣàlàyé pé kò sẹ́ni tó ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ bọ̀, ó ti wọrí fóònù tèmi. Ẹni ah, mo ń ṣàlàyé pé kò ṣe pé mo máa lọ bá wọn, you know the like ṣe mi oh no. Mo ń ṣàlàyé pé kò ṣe pé mo máa lọ bá wọn. Wọ́n ní ah, ìkà lọ́mọ eléyìí o. Ẹni ẹ̀dẹ̀ súnmọ́. Mo ní wọ́n máa fi fake account send ẹ̀ sí mi ni, tó kàn tí mo kàn máa fẹ́ kí n lọ sọ. Mo ní sẹ́ni pé conversation wọn ò lè gbọ́ yẹn. Ó dárúkọ ẹ̀, ẹni yẹn wà ń bẹ̀, nǹkan ẹ̀ dẹ̀ ṣe, ó dẹ̀ record wọn, ó dẹ̀ ń send ẹ̀ sí mi tí mo wà ń bíbà. Èmi dẹ̀ wà nínú ní park yẹn lọ́sàn-án yìí. Sister mi yẹn wá ń bá mi sọ̀rọ̀, mo wá send ẹ̀ sí wọn. Mo ní ibo ló ti jẹ́ fault mi bíbà? Wọ́n ní wàhálà ẹ̀kọ́. Wọ́n ní but àwọn tó wà ní social media, wọn ò ní understand díẹ̀, nítorí pé ọ̀tá pọ̀ ju ọ̀rẹ́ lọ lórí social media. Ọ̀tá ti pọ̀ ju ọ̀rẹ́ lọ. Ọ̀hún ọ̀dẹ̀ kí n sòótọ́ lórí ayélujára, àfi tó máa bá wọn parọ́. Tó bá ti ń bá wọn parọ́, wo wàá jó wo Ọlọ́run ọgbọ́n la fi ṣe bẹ́ẹ̀ ni o. Màmí, ó ní o gbọ́dọ̀ bá wọn parọ́ so that wàá lè jẹ́ ọ̀rẹ́ wọn, wàá gbé wọn mọ́ra, wàá máa kí wọn, wàá máa yin wọn. Mo lé mi, báwo ni conscience oníkìló kan conscience pẹ̀lú ọ̀n lo conscience, wàá máa gbé wọn mọ́ra, wàá máa yin wọn. Ṣe bó mọ nǹkan tó ń lọ? Àmúlẹ̀ mi ò lè ṣe ìmájábọ̀ o. Àwọn èèyàn kankan ò dẹ̀ tí sọ kínní yẹn. Àwọn èèyàn dẹ̀ mọ̀ pé nǹkan yẹn ṣẹlẹ̀. Ṣèbí wọn bá tí mo sọ lánàá náà gbé mi ránu tí wèrè kan ní tó bá tiẹ̀ sọ fún sọ́ni kó wá sọ ni mo ní wọn wèrè orí yìí burú, ẹ ṣe wá sọ fún mi. Ṣe ó ní lórí social media wọn kì í sòótọ́. Tí mo ṣe ń gbọ́ confam yẹn, wọ́n ní wọ́n ní sọ síta. Mo ní wà, wọ́n ní irọ́ o. Mi àti ìyá ṣe pé ó dá gbà yẹn. Ó lóòótọ́ lù ló ṣe kà ló èèyàn ọ̀rẹ́ mi tẹ̀ wá ń bí. Mo ti di pé wọ́n ní kò ṣe gbogbo nǹkan tí bá tún bẹ̀yẹn lé ní sìn. Ṣèbí lánàá ni mo bẹ́ kan náà tún yẹ yẹn náà, àmọ́ rí àmọ́ rí àwọn wèrè àná tún wèrè kan tún ṣe ṣóò fún mi ní èmi tó wọ́n pé mi ló ṣe ṣóò fún yẹn kọ́ bá send ẹ̀ wí àmọ́ rí ká get in here, get in here. Mo ní àbí wèrè ní ta ni kó get in here? Èmi àti ẹwà nù ẹgbẹ́ orí ẹ̀kọ́ ṣẹgbẹ́ èjì ni mo sọ o. Èmi àti ẹwà lẹ́gbẹ́ ṣe bó ju mí lọ nínú social media ṣáájọ wá jẹgbẹ́. Ìwọ tó ti wà ń bí fún 8 years, èmi tí mo dé bí láàrin 1 year 6 months. Ìwọ tó ti wà ń bí ló ní get in here. Ẹ̀rọ làbọ̀ get in here. Ìwọ tó ti dé tó jẹ́ pé wà ń fracas, wọ́n ṣe fracas orí fracalize ni wọ́n wẹ́ fracalize èmi àmọ́ ní get in here. Mo ní mo mà ti gbọ́, èmi á get in here. Good evening. Ẹni sọ̀rọ̀ mi kò lẹ́kùjọ́ mẹ́ta. Stone ọ̀rẹ́ mi bó ló wà wà? Èwo làmọ́ ní get in here? Èmi tí mo mọ̀ pé get in here tó sọ yẹn, ìwọ tó ti wà ń fracas tó jẹ́ pé ó ti bá gbogbo wọn ṣe, ó ti rò pẹ̀lú gbogbo wọn kó tó wá sọ pé ò ṣe fracas kankan. Mo rọ́ ní fracas fracalize ìwà náà àmọ́ ní get in here. Èmi máa get in here pẹ̀lú ẹ.
Èmi máa jẹ́ kó rob mi. Wọ́n tó jẹ́ pé ó ti wà ń fracas, ó mọ ọ̀rọ̀ pa, ó mọ ọ̀rọ̀ pa. Ìwọ tó ti wà ń fracas, tó ti mọ ọ̀rọ̀ pa, irú ẹnu ẹ tó bá gbé sílẹ̀ báyìí, ìwọ tó mọ ọ̀rẹ́ mi, ìwọ tó mọ bó ṣe máa twist, tó máa twist orí gbogbo àwọn èèyàn, ìwọ tó ti wà ń bẹ láti 8 years, wọ́n fẹ́ fẹ́ mi tí mo 1 year and some months tí mo ṣì ń yọjú àwọn ní getting here. Mo ní má jẹ́ ń getting there. Kọ́ tó mọ̀ pé rọ́ ló ń pa, wọ́n ti believe ẹ. Òun tó jẹ́ pé social media, one way traffic ni wọ́n, torí pọ́n like ẹ, ọ̀rọ̀ tó bá sọ náà máa gbọ́. Bóyá 60%, 20% péré ló like mi, àwọn yẹn nìkan máa náà, "I believe she cannot do that." Àwọn títí ẹ Ọlọ́run láyé Paris ni àmọ́rí máa dúró sí. Èmi kẹ̀ Paris ni mo dúró. Àmọ́rí getting here, mo ní èmi á getting here, mo ti fẹ́ getting here. Lọ ṣe ṣọ́ọ̀fù mi, kò bú mi, mi ò ní rí ẹ. Immediately tó bá ti pa ṣú ẹ ni màá ti block ẹ. Gbogbo àsì ẹ ni màá block. Mi ò lè nígbà tó bá rí mi lórí péjì ẹ, ó parọ́ fáwọn followers ẹ ni o. Èmi ò mọ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe tó jẹ́ pé ẹ máa búra yín tán, ẹ máa wá rò máa sí ara yín. Èmi ò ń ṣe o. Just say the English ni o. Getting here, Ọlọ́run, getting here ni. Mo bẹ́ẹ̀ máa ń ṣe tẹ́ pé ẹ máa búra yín tẹ́ máa ní ẹ I just say my mind lórí hair. You say your mind on the hair. Ayé ẹ ti tán nínú mi. Kò ní dá fún ẹ tí ò bá tọ́nú ẹ. Má jò tọ́nú ẹ o, torí tó bá tọ́nú ẹ, ìjọ tó bá ti tọ́nú ẹ, ìjọ ẹ ló ti bẹ̀rẹ̀ sí ṣubú sí Ọlọ́run àmọ̀rí. Èmi ọmọ mi fúnra mi, ó ní good morning, good morning mother earth, good morning mọ. Ìjọ yẹn náà bẹ̀rẹ̀ sí gbé ẹ lu, náà bẹ̀rẹ̀ sí gbé ẹ sí àjálù, bẹ̀rẹ̀ sí dìgbé sàrẹ̀. Má jẹ́ tọ́nú ẹ o. The more tó bá ti gbé ẹ̀ dé ìjọ ẹ, tí bá wá sórí péjì ẹ, ó parọ́ fún wọn ní. Èmi kọ́ lórí o, torí mi ní mọ̀kọ́ tó ń ṣe lórí péjì ẹ mọ́. Mi ní rí, mi ò fẹ́ mọ̀ ọ́. Bí ṣe máa operate nìyẹn. Èwo làmọ̀rí getting here? Mo lè lóṣì tó fẹ́ fà mí o. Àmọ̀rí getting here, mo ti wòye tó tàgbé orúkọ mi. Àmọ̀rí getting here, mo ní mo yà bọ́, mo wà ń bẹ̀ mọ́ àwọn báyìí. Ìgbà tó ṣe show yẹn tán, mo ní gbogbo show tí wọ́n tiẹ̀ ṣe yóò tiẹ̀ ó tiẹ̀. Mistake tí mo ṣe ni pé mi ní ever kí gbogbo yín ṣe show fún mi kí n jáde mọ́. Àmọ́ ti kọ́gbọ́n. Ìgbà tó ṣe getting here tán, lẹ́yìn tó ti ṣe orí ibú show yẹn tán, ẹni kí ni mo ṣe? Mo lè yà mú page ẹ̀, block, block, block. Mo wá gbórúkọ page ẹ̀, block, block. Tó bá rí mi lórí page ẹ̀, òkú mi lórí ń bẹ̀, kò í ṣe mi. Èmi kọ́, èmi kọ́, o ò lè rí mi. Mi ò ṣe, èmi ò ṣọ̀wọ́n tẹ bá jẹ́ ń ṣe, tẹ bá ti jọ bú, ó máa ti bú gbogbo ara yín, tẹ bá wá máa gbéra yín mọ́ra. Irọ́ yẹn gbé mi. Èmi ti mọ̀ pé kò tọ́nú ara yín. Èmi máa gbà mí ṣe fracas àní ẹ ṣe tẹ ẹ ti má bàa mi sọ pé ìsòkè. Ẹ jẹ́ kí ó get in here. Èmi kọ́ ni, èmi nìkan kọ́ ni mo ṣe ṣọ́ọ̀ṣì sọ Mohbad àbí yàbí Folúṣọ́ wáyé tó jẹ́ pé àmọ̀rí getting here ní gbogbo yín. Ẹ wo lánàá sì wèrè kan ní àmọ̀rí, mo gbàdúrà fún ẹ, irú position Dọ́kásì wà, ó máa wà ń bẹ̀. Àmì tó ṣe ń bẹ̀, àmì 240. Mo kà báyìí, mo lórí burúkú ni gbogbo yín. Èmi lọ ṣe charity. Ṣé mo pin account mi pé kẹ wá dáwó charity fún mi ni mo ṣe fẹ́? Àbí ṣe bẹ́ẹ̀ ni tó bá pick the account, ẹni tó bá lè ṣe pepper dem jẹ́jẹ́ ni àwọn NGO LNGO gba ọmọ ọlọ́mọ. Ṣebí wọ́n ló lọ gbà tó ló fẹ́ ṣe pepper dem? Èmi dé bí mo fẹ́ ṣe pepper dem fún ẹ lójú ẹ. Èmi ṣe competition fẹ́ léèyàn tí bá rí pé a ti gbé competition mi ní rọra parkway sẹ́gbẹ̀ẹ́ kan pé lórí social media lájọ ó ti yẹ. Àbẹ̀wò ni we are praying for you, what the cast are facing out. Àmọ̀rí you face orí yìí burú. Àmọ̀rí you not face it because I don't do pepper dem and I don't do charity and I've never paste my account. Tí ilé òtó gbé nǹkan tó tìyàn lójújò lè lọ, ó wà lórí ayélujára. Nǹkan tí wọ́n máa fi ń búyàn ó pọ̀ jù. Èmi ò gbogbo wọn èébú yẹn ó tó máa ní mí lára. Ṣé mo ever sọ fún ẹ pé kó wá dá sí charity mi rí? Àbí mo sọ fún ẹ pé mo ṣe charity? Dépòdépò tẹni láti àrè ṣe sí àmọ́ èmi ṣe pepper dem. Èmi sọ fún ẹ pé mo fẹ́ rà kàrà? Ìwọ ló fẹ́ rà kàrà fún gbogbo 20. Ṣé mo sọ fún ẹ pé mo fẹ́ rà kàrà? Àbí mo gbéyàwó àwọn kẹwàá bá mi dáwó fún?
Òótọ́ ni. Ṣé mo gbé wà pé wá bá mi dáwó fún o? Wọ́n nídòwó ìyá àbèjì yìí, justice for Folúṣọ́. Orí gbogbo ẹbí òun dẹ̀ ni mo sọ, mi ò ever sọ́rí. Òun dẹ̀ ni mi ìdẹ̀ sọ pé kẹ́ dáwó sínú onú account mi àbí mo pin paper síbí. Òótọ́ ni. She wan buy more followers ní our English Mrs. Getty. Àwọn English teacher ni contented ní ọ̀rẹ́ mi. Bẹ́ẹ̀ ni o, èmi náà ti send ẹ̀ sí back to sender fún wọn. Àbí o èmi ṣe empowerment tí ilé òtótó wo paramọ́lẹ̀ mi kọ̀wọ̀ sí. Ṣé wọ́n sọ sí mo wọ̀ yìí, Italian ni, ó kọ̀wọ̀ sí mi ní lọ yáṣọ aláṣọ mi ní wá máa mi ò ń ṣe bẹ́gà. Mo ti yó nàá, èmi mo níkùn mọ̀ bí mo yó síbẹ̀. E gbogbo èpè tẹ́ṣẹ̀ yẹn, orí yín ló lọ. Àmọ̀rí getting here, mi getting there. Ẹ fi mí sílẹ̀. Èmi nìkan kọ́ mò ń ṣe ṣò. Àmọ̀rí ní gbogbo ẹ̀. Ayi àmọ̀rí, àmọ̀rí, àmọ̀rí yẹn tiẹ̀ ó bàjẹ́ lẹ́nu yín. Ayi ayi, justice for Folúṣọ́. Ṣé account mi ni mo gbé sílẹ̀? Account Ṣẹ́gun Ọláyínká tó ń jẹ́ ẹ̀gbọ́n bàbá àbèjì la gbé sílẹ̀. Títí àwọn ọlọ́wọ́ síbí, which is kidnapping tó fẹ́ lọ́jọ́ Tuesday, òun náà gbé sílẹ̀. NGO account dẹ̀ ni, kò kí ń ṣe account, kò ń ṣe personal account wọn. UBA account tó gbé sílẹ̀ kò ń ṣe personal account wọn. So if you want to help, help. Àmọ̀rí getting here, getting here for where? Ṣó ṣẹ̀ṣẹ̀ gbọ́ getting here ni? Why you calling me Àmọ̀rí getting here? Getting here to come and do what? To come and fight you? Àbí to come and dialogue with you? Did that tell you I have dialogue? I have dialogue on my page. If you want to Àmọ̀rí getting here, kó ṣì dànù. Paramọ́lẹ̀ lèmi, èmi kọ̀ wọ̀ sí o. Ọmọ o mọ nǹkan tó ń pè mí lọ́mọ bá ní. Mo ń ṣiṣẹ́ owó, mo fi owó mi mo fi ṣiṣẹ́. Mo wà ní Europe, mo wà ní European country tí mo ń ṣiṣẹ́, tí mo ti lọ faṣẹ́, mo nọ́jà tí mo ń ta, mo ní ṣọ́ọ̀bù tí mo ń lọ, tí mo lọ. Wọn máa lọ, máa jókòó síbi tó máa lọ ní kílíkàm, má dẹ̀dẹ̀ oúnjẹ. Ẹ jẹ́ ká gbà mí ò máa débi, máa nígbà tó máa máa ṣe account fún mi, máa jókòó. So èwo ni ẹ àmọ̀rí lórí pé mo sọ pé justice Ọlọ́run get where for what? Àbí o bóyá wọ́n ń ṣe èké fún, wọ́n ṣe èké fún àmọ̀rí pé wọ́n sọ. Àbí èwo ni getting here? A ní justice for Folúṣọ́. Ẹ̀yin màmí, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmí alálùbáríkà, justice for Folúṣọ́ òun là wá. Ẹ bá wa fi owó sínú account yẹn fún wọn family yẹn. Ẹ ti àwọn people yìí lójú. Ẹ you get in here, I want to ẹ má gbé kẹ Yétúndé Máyọ̀kùn. Èwo lógún get in here? Àmọ̀rí get in here. Múnà mọ̀dé èwo ni mo rí ẹ àgbàlagbà. Mo kọ́ pé mi ò rí yín, godfather. Ẹ náà ní get in here. Mo kọ́ pé mi ò rí yín o. Ẹni tó yẹ kẹ́ ṣe ṣòfún, ẹ ṣe ṣòfún. Èmi tí mo ránṣẹ́ tèmi wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ òun lẹ́yìn lẹ́yìn náà mo ní gbogbo comment yín, mo kàn rẹ́rìn ni. Ẹ̀yin bóyá kí á mọ̀ rí wá gbé ká Ọlọ́run. Mo rí yín, godfather, kò ṣe pé mi ò rí yín. Mo mọ̀mọ́ dá, mo mọ̀mọ́ fẹ́ fún yín lámbà yín sìn pé ikọ́ tí èmi àti ń ṣe ní problem, bóyá ẹ̀ mọ̀ ní pé ọ̀dọ̀ Kwame lẹ ti kú kẹ́ tó dọ́dọ̀ ọmọ yẹn. Ìdí tèmi àti ilé ṣe fún problem yín gbà yẹn ni pé ẹ ṣe ṣòfò ọmọ yẹn, which is tí mi ò láì pé ah, ṣebí kí ló tó jẹ́ pé gbogbo yín máa ń tẹ́ bá tí nǹkan bá ti tẹ́ bá ti wá comment, tẹ́ bá ti kó wọn, tẹ́ bá ti kó èrò lọ, ẹ máa wá ṣe báyìí. Ǹdẹ̀ ní ọkùnrin ní ọdún obìnrin lẹ ti kú o. Ṣebí torí pé kán lè mọ̀ ilẹ̀ ṣe máa wá comment gbogbo àwọn bó ṣe kémi mọ́ ń lè máa ń fi gbogbo everybody lẹ̀. Ẹ comment, ẹ comment. Ẹ bá ti kó wọn lọ tán, kẹ́ dó sórí péjì yín, kẹ́ wá máa ṣe àmọ́ orílẹ̀ máa kọ́kọ́ gbé lóúnjẹ jẹ. Mo ní gbogbo comment ẹ̀yin náà ń bú mi ní tó torí justice for Folúṣọ́ yìí náà. Torí ẹ̀ ni mo ṣe wá wọn ní ẹ àmọ̀rí Ọlọ́run, àmọ̀rí ń ṣe two face. Àwọn ọmọ odó ń bú mi. Ẹ rí i pé a ní problem ṣá. Àwọn ọmọ odó wọ́n bú mi, gbogbo wọn ń ṣe getting here fún mi. Àwọn ta tún wá ń sọ pé òkè à ń ṣe kíní, wọ́n tún wá ní problem lórí ayélujára. Àní mo kàn rẹ́ni pé mo ní ẹ̀tẹ̀ tí mo sọ. Do you know that I was telling, mo kàn sọ fún àbúrò mi lọ́sàn-án yìí, mo ní ṣó mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ lórí ayé yìí? Ó ní kí ló ṣẹlẹ̀?
Mo ní gbogbo, mo wá fi comment yẹn wò ó ní, ha, ẹ̀yin ló ń bú báyìí. Mo ní sọ lọ́wọ́ tó ń bú mi yìí ní àwọn kan sọ pé mo follow ó lè ṣe máa follow bọ́ yẹn ń bọ̀ yín báyìí tó ṣe ṣòfin yín báyìí. Mo ní ṣòdì, mo ní ó lè tẹ́ ọmọ aráyé lọ́rùn, just do your own ni and leave the rest. I just do my own and leave the rest ni. So Godfather, kò ṣe pé mi ò rí comment yín o. Mo bá yín screenshot ẹ̀. Tá bá ti ṣe justice for Folúṣọ́ tán, máa wá padà sọ́dọ̀ yìí. Mi ní jẹ́ kẹ́ distract mi kó lórí justice for Folúṣọ́. Ọmọ yẹn máa gba ìdájọ́ òdodo. Tó bá jẹ́ pé mi ní threat yín, ẹ̀yọ́ mi kò mẹ́ o, mi ṣe threat yín o. Justice for Folúṣọ́, mo máa dúró lé lórí. Mo ní comment yín, ìyá godmother, mo rẹ́yìn náà. Ṣé kí n ṣe ẹ̀fọ́ àwọn èèyàn bíbà? Mo níbẹ̀ náà ṣe bú mi lọ. Mi ò ṣe threatening ẹ̀yin méjèèjì. Ẹ̀yin méjèèjì ẹjọ́ Amẹ́ríkà lẹ́jọ́ wà. Ṣùgbọ́n ní Amẹ́ríkà ò kì í bully. Ṣùgbọ́n ní Amẹ́ríkà ẹ̀ ẹ̀jẹ̀ nana ananana ananana nẹ́nẹ́nẹ́, ẹ̀yin lẹ bully jù. Ṣùgbọ́n ní Amẹ́ríkà ò kì í bully. Ṣùgbọ́n ní Amẹ́ríkà ò kì í bully. Mo kàn wò yín báyìí, mo rẹ́rìn ni pé justice for Folúṣọ́. Tó wáyé pé torí justice for Folúṣọ́ lẹ́sẹ̀ rò pé fẹ́ bully mi, ẹ ní silence mi. Ẹni tẹ́ ẹ rán wá, àwọn èèyàn tó máa mọ ẹni yẹn pé Amori is not bad person. I am only fighting for the right of mẹ̀kúnnù. Bí àwọn people yẹn máa gbàdájọ́. Mi ò wá crowd, mo wọ́rọ̀ ha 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 ha. Justice for Folúṣọ́. Ṣé torí ẹ̀ lẹ ṣe ń bully mi, lẹ́ ń comment káàkiri, lẹ́ mo rí gbogbo comment yìí náà. Ṣọ̀rọ̀ wọn yòókù tó bú mi yẹn, mi ò rí wọn. Èmi náà máa bu yín náà. Ṣèbọ́jọ́ gbẹ́nu wa fálágbàfọ̀ ni. Ẹ bú mi, máa bú yín. Ẹ comment mi, máa bú yín padà. Bully you, Amori Ìjayà. Because wọ́n ní mò ń ṣe justice for Folúṣọ́. Wọ́n ní mò ń ṣe justice for Folúṣọ́. Wọ́n ní mò ń ṣe justice for Folúṣọ́. So fún ẹ̀yin tẹ́ rí pé mi ò mo ṣe pé torí tí ọmọ ṣe withdraw o. Fún ẹ̀yin tẹ́ rí pé mo withdraw, kò ń ṣe torí ẹni tó sọ̀rọ̀ o, torí ọ̀wọ́n tí mo rò pé ah ah, nígbà tẹ́ bá ti ń jà, tẹ́ ń jà fún kínní, tó wá dàbí pé àwọn tí enemy, àwọn yẹn ń ṣèrànù, àwọn tí ilé wa ń ṣe kínní, better ẹ̀yà sún sẹ́yìn. Ah ah, kí ló lè tó yìí lórí ọ̀rọ̀ láì ṣe pé mo gbowó ń bẹ̀? Èmi gan ni mo tún máa fowó mi sílẹ̀ náà. Tó bá kù díẹ̀ káàtó nínú owó, mo mọ̀ pé mo máa fi sí. Tí bá béèrè pé èlò ló kù, tó bá ló kù yé báyìí, mo ní láti wá síta wá béèrè. Ó yẹ jẹ́ n fi sí ni. Bó tí màá ṣe nìyẹn. Bó tí màá ṣe nìyẹn. Tí mi mọ̀ wọ́n sí mọ̀ rẹ́pù ni. Èlò ló kù, iye báyìí ló kù, yẹn gbà. Ẹ jẹ́ n fi sí. Bí èmi ṣe believe pé èèyàn ṣe ṣe ilé ayé nìyẹn. So justice for Folúṣọ́ yẹn, ọ̀rẹ́ mi, we are still on it. A ní sinmi, ṣùgbọ́n ẹ má kọ̀ jẹ́ ká máa pariwo lásán. Ẹ jọ̀ọ́, ẹ support family yẹn, ẹ support family yẹn. Now, ìyá Kẹsẹ̀ ti ń send àwọn kankan sí wa. Ẹ jẹ́ ká gbọ́.
Règùn téèyàn lè gbà mọ́ra.
Ẹ jẹ́ ká gbọ́ ìyá Kẹsẹ̀ tí.
Àwọn ò ní kágbàlá Gabriel kó mọ̀ ṣe èrègùn lórí Muyideen tó bá ṣẹ̀ṣẹ̀ kínní tó ṣẹ̀ kejì. Ẹ dákun, wèrè mọ̀ ní olùgbèjà, wèrè lásán ó ní olùgbèjà. Muyideen kò ń ṣe wèrè. Tẹ́ ẹ bá wo bí kinní ìṣẹ̀ṣẹlẹ̀, mi ò ní tún máa bá yín mú látẹ̀yìn mọ́. Ó dàbí ìgbà tá a bá ní Àgbàlá Gabriel ó kanlẹ̀, ó ti study arákùnrin yẹn ipe ẹni tó ń fẹ́ lò, tí ó jẹ́ pé gbogbo tó ń bá sọ fún kó máa ṣe bẹ́ẹ̀ náà ni ó ṣe máa ṣe ńlọrọ̀ Muyideen. Arákùnrin yẹn dẹ̀ sọ ọ̀rọ̀ gbèsè ayé rẹ̀ pé à òbí òun ló kó sí nǹkan báyìí. Ṣé ẹ fẹ́ sọ fún wa pé mọ̀mọ́ Muyideen nìyẹn? Ká tiẹ̀ wá ní mọ̀mọ́ Muyideen náà nìyẹn. Àgbà tíyà Muyideen bá jẹ́ Christian, ó lè fẹ́ Muslim náà. Ńlẹ̀ Yorùbá wọ́n ń ṣe dáadáa, ẹlòmíì ò tiẹ̀ ní yípadà. Ẹ wo bàbá wa President Bola Ahmed Tinubu, ìyàwó ẹ̀dọ̀la Christian ni, wọ́n dẹ̀ ń gbégbé àlàáfíà. Ẹni Ọlọ́run bá dẹ̀ ní àyípadà máa ṣe, Tígbéyàwó wọn máa dàrú, ó máa ń affect ọmọ nígbà míì. Abẹ́ ẹ̀ mọ̀ ni ntọ́mọ gbọ́njú bá tí Muyideen gbọ́njú bá ló ń sọ síta, ó sì ká láyé ara ẹ̀, kò fi rẹ̀ pamọ́ náà, kò sì fi yẹ́ ẹ̀ pamọ́, ìwà tí yẹ ẹ̀ kò fi pamọ́. Kí wàá ní alára amóore jẹ tẹ́ ń bá Muyideen wí sí? Ó mà ṣe o. Ẹ rántí gbogbo tẹnu yín ni ẹ dà kalẹ̀ yín tẹ́ ń sọ̀rọ̀ tẹ́ nígbà náà wọ́n lè na Muyideen torí bàbá Àjẹ̀bú tó ń ta. Ẹ rí pé ẹ gọ̀. Tẹ́tẹ́ tẹ́tẹ́ tán fi ń níláárí nílùú èbó, Donald Trump ń ta tẹ́tẹ́ tí wọ́n lè yàtọ̀. Àwọn olówó olówó Nàìjíríà wọ́n ń ta tẹ́tẹ́, ọ̀nà tí wọ́n lè yàtọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, mo ní call mi. Ẹ̀yin kan wá ń ṣàlàyé báyìí pé ó lè na Muyideen wípé nítorí pé kí ni bàbá Àjẹ̀bú tó ń ta, bàbá Àjẹ̀bú tó ń ta yẹn. Ṣùgbọ́n tí Muyideen bá jẹ owó gidi, ẹ mọ̀ fẹ́ mọ̀ wádìí ọ̀rọ̀ ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ó dẹ̀ ṣàlàyé tó mú un ta bàbá Àjẹ̀bú yẹn. Tán bá wá fẹ́ sọ òdodo, ẹ mọ̀ flag ṣóò ní ṣóò káàkiri lẹ́lẹ̀. Àwọn kan tó ń sọ pé báwo ló ṣe jẹ́ kán panu mọ́ nípa ọ̀rọ̀ bàbá Àgbàlá Gabriel, kán panu mọ́ torí kíni? Ọ̀pọ̀lọpọ̀ ò tí ì sọ nǹkan kan náà, wọ́n dẹ̀ sì máa sọ̀rọ̀ gidi gan. Wọ́n máa sọ̀rọ̀ torí gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe tẹnu mọ́rọ̀ ọlọ́rọ̀ nu. Ẹ ti sọ̀rọ̀ ọlọ́rọ̀ fọdún 4 rí, dọ́là ẹ sì ń sọ, ẹ sì ń béèbú. Dọ́là ẹ sì ń sọ, ẹ sì ń béèbú. Kí ló dé? Ẹ lè control anybody tó bá gbé. Ọ̀pọ̀lọpọ̀ míì wà, àwọn ò tí ì rówó ra data tí wọ́n dẹ̀ máa lò ní ìsìn. Àwọn irinṣẹ́ Àgbàlá Gabriel, wọn ò lè jẹ́ kọ́mọkùnrin yìí ó ní kó ní péèjì tiẹ̀, wọ́n ń gbé wálẹ̀ ni. Ẹ bẹ́ẹ̀ gbé wálẹ̀, Ọlọ́run àtúngbé dìde. Ó jọ ẹ̀mú pé bẹ́ẹ̀ bá tí ń ti ń gbé péèjì Muyideen wálẹ̀ àti péèjì onípéèjì wálẹ̀, bẹ́ẹ̀ náà ni ẹ ṣe ń gbé Àgbàlá Gabriel wálẹ̀. Tẹ́ ẹ bá mọ̀, bẹ́ẹ̀ lẹ ṣe ń gbé Àgbàlá Gabriel wálẹ̀. Kí ló ń ṣe yín? Ẹ gbà rèé, oúnjẹ rèé, a béèrè lọ́wọ́ yín. Ìyàwó gan-an pàápàá tí wọ́n fa gbogbo à ń rí ṣọ́ọ̀bù tẹ́ ń gbé síta, ẹ̀dẹ̀ nìkan panu mọ́. Ẹ gbé ṣọ́ọ̀bù síta, ìyàwó ni mọ́níjà. Ìgbà tí ìyàwó ò tí ì dé, ṣe bí Àgbàlá, ṣe bí Muyideen ló wà ń bẹ̀. Muyideen tó dẹ̀ wà ń bẹ̀ ní ìsìn, ìgbà tíyàwó ń pawó sọ́wọ́, ṣé Muyideen rí kọ́bọ̀ gbà mọ́? Kò rí gbà, ó ti di dandan. Ànígbà tẹ́ fi rí Muyideen he yẹn tó ṣàlàyé ọ̀rọ̀ gbèsè ayé ẹ̀, kí ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ ṣe? Àṣewòlíì, àṣewòlíì, Daddy G, Mummy G o.
Oh.
Anointing wo ní bẹ lára yín?
Ó wà, ó pọ̀ mà.
Pastor 77. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ dẹ̀ ń sọ, ó dẹ̀ ń yà mí lẹ́nu. Àti bàbá ẹ̀yìn gbà fún Jésù, àbíbò lórúkọ yín?
Ta ní takú ti Jésù.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, ó jẹ́ yàlẹ́nu fún wa. Àfi bí sólóore, ẹ gbàgbé pé ńgbà tí Àgbàlá Gabriel tí ò ṣe Muyideen lóore, ààrẹ nìkan kan jáde o. Ẹ rántí pò ń ló ṣe Ìyá Gbóǹkan lóore, and then Ìyá Gbóǹkan wà nílé ẹ, àmọ́ ṣòun ló ṣe lóore ni. Ìyá Gbóǹkan ti kọ́kọ́ kígbe jáde wípé ẹ̀yin celebrity, mọ́tò lòun nídìí o, òun fẹ́ ní mọ́tò kóun tó kú. Ìwọ Àgbàlá Gabriel, ò sì gbọ́, ń ṣe ló hijack ẹ̀. Kódà orúkọ ló tún pè ó níyàbọ̀ Òjó ra mọ́tò fún mi kí n tó kú. Ó dárúkọ àmì làwọn Fúnkẹ́ oríṣiríṣi pé mọ́tò lòun fẹ́. Wọ́n tó bẹ́ẹ̀, wọ́n jù bẹ́ẹ̀ lọ. Bọ̀tí ń bọ̀ lọ sí ní Àgbàlá Gabriel ní òfòhùn sókè. Ṣé ẹ fẹ́ sọ fún wa pé kò fi ṣòwò ni? Abéèrè, kí ló wá tún mú Àgbàlá Gabriel tó jẹ́ pé gbogbo ibi tí ń kọ́ ilé yẹn sí, tó kọ́lé fún Muyideen gangan, tó jẹ́ pé nínú ṣọ́ọ̀ṣì ńbẹ̀ náà ni? Ṣebí ń gbà wọn nìkan wá sáìn Ńlọkùnrin yẹn ṣe tó mọ̀ pé ìwé ilé òun lélẹ̀, ọwọ́ Muyideen ò sí ńbẹ̀ tẹ́lẹ̀. Kí lẹ̀ ń sọ? Orí ilẹ̀ tẹ́ kọ́ kínní sí gan pàpà, ìjọba sì máa, ó lè ṣeé ṣe kó jẹ́ ilẹ̀ ìjọba, torí àti ìmọ̀ tí ń lọ lórí ọ̀rọ̀ yẹn. N tó bá imú pé ilẹ̀ ìjọba ló ń lò tó ń fi ṣe tó wà nílẹ̀, a jẹ́ pé ìjọba ó lọ́wọ́ sí ọ̀rọ̀ rẹ̀ pé kó wá mọ̀ scammer àwọn aráàlú èbó. Tá títí president bá ti tán bá fi nǹkan lẹ́lẹ̀ fún ìlú, tán bá lè ṣe fún wa, kán tó yẹ gbà lọ́wọ́ ará ìlú èbó mọ́, kán mọ̀ mọ́ dẹ irọ́ àáfàárọ̀ tàbí pé ẹ mọ́mí jíò bàbá jíò kan síta mọ́. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi ọ̀rọ̀ bá gbé wà. Àgbàlá Gabriel ló ṣe lóòótọ́.
Ọwọ́ mi ló tẹ o, kí ló tẹ̀lé?
Ó ṣoore, òun ṣìkà lábẹ́lẹ̀, ìyà ń jẹ ọkùnrin yẹn gan. Ṣé bójú Muyideen só ti yí padà sígbà tẹ́ ẹ gbé adúrú millions torí yẹn káti ẹ̀ wá ní ẹ̀ ń mọ̀ ògógóró ọ̀hún? Mọ́mí jí ò ní, bàbá jí ò ní. Ẹ kọ́kọ́ ṣe deliverance fún ẹgbalẹ̀ bẹ̀rẹ̀ sí nílùú, ó tún wá ṣe tán, àwọn ọmọ ṣẹ́ ẹ tí wọ́n bá Muyideen níbẹ̀ tí wọ́n ń dorí ọ̀fẹ́ ara Muyideen, wọ́n dẹ̀ na Muyideen. Ọlọ́run á bí yín. Bàbá olóòṣà ẹni ó yẹ kànáà ni kànáà ta ni. Ṣẹ́yìn lè lu ọmọ yín bẹ́ẹ̀ tó ti pé 40 years? Ṣé ẹ lè lu ọmọ yín tó pé 40 years? Àbí tó bá ṣí ṣọ́ọ̀bù tẹ́tẹ́ ṣe bẹ́yàn ni ó wàá máa ta lọ́dọ̀ ẹ̀, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ nù yín ẹ̀ ní làákàyè láti lè gbé ọ̀rọ̀ kalẹ̀. Ó yẹ ẹ fi ọmọ yín sílẹ̀ tó bá dáa.
Ìyá Kẹsẹ̀tì, má pọ̀ sí o, àwọn èèyàn ń gbọ́ yín o.
Tó pé tán, ẹ gbé jáde, kẹ́ ẹ wá fún èèyàn níta lẹ́gba pé kó máa nà á láì ṣẹ̀yìn tẹ́ ẹ bí. Wọ́n ní bọ́mọ bá sì ti kọjá nínà, àwòmọ́jú là fi ṣe é. Ẹgbàálẹ̀ ta ìgbàálẹ̀ bẹ́ẹ̀ bá fẹ́ yàgò fún, kò tí ì pọ̀ jù, ṣùgbọ́n inú ìjọ yín ni kò jáde síta sí Ìbàdàn kó lọ rèé wáyàwó. Inú ìjọ ló ti rí yàwó, kì í ṣe lọ́jà Bódìjà ló ti rí yàwó, kì í ṣe níbẹ̀rẹ̀ ló ti rí yàwó. Ǹjẹ́ gbọ́ gbogbo ẹ̀bí tẹ́ ẹ bá wò lè dá. Àgbàlá Gabriel, kò sẹ́nìkan tó fẹ́ gbẹ́ nìkan lulẹ̀ o. Ìwọ ló fẹ́ gbéra rẹ lulẹ̀, selfish interest yẹ ló fẹ́ gbé ẹ lulẹ̀. Ẹ̀ẹ́mẹ̀ ló lẹ gbé yín owó eyín Muyideen? Ẹ̀ẹ́mẹ̀ ló lẹ gbowó eyín ẹ̀? Ṣé ńgbà tí Muyideen fẹ́ báyàwó ẹ̀sùn, ṣe tá a bá fariwo síta níṣe lẹ máa ní ká tún mówó bí wọ́n ṣe máa gbá okó ẹ̀ mú tó.
Ìyá Kẹsẹ̀tì ni bọ́n ṣe máa gbé okó ẹ̀ mú. Kí ló dé? Why tó fi ń stop?
Tó fi máa fi sínú ìdí ìyàwó ẹ̀. Tá a bá fi gbé síta, ẹ̀ẹ̀mejì mọ̀lẹ́gbowó eyín Muyideen, tí sì tún ṣe pé ní eyín tẹ́ ẹ máa fix mọ́ tó jẹ́ pé forever, àṣeyín ká yọ ọ́ ká fọ́ ni. Mo béèrè, kì í sì ṣe eyín tó jẹ́ pé téèyàn bá ti feyín sẹ́nu ẹ̀. Béèrè lọ́wọ́ àwọn ẹni tán ń lọ Tọ́kì lọ ṣe yín, wọ́n máa ń lọ fún treatment torí kẹ́nu wọn mọ̀ mọ̀ rùn, torí kán má lọ ní infection. Ǹjẹ́ ẹ ṣe yẹn? Dókítà wo lẹ gbà fún Àgbàlá Gabriel? Lẹ gbà fún Muyideen? Mo sọ́rí, mo lágbàlá Gabriel. Dókítà wo lẹ gbà fún? Torówó ẹ̀ sì wà ń bẹ̀, ẹ̀yin wá lẹ́ẹ̀mọ́ fún ní 10 10,000 lọ́sẹ̀. Ṣé ń bo lẹ da 10,000 yẹn sí? Àkáǹtì wo lẹ dà sí? Ọ̀rọ̀ sì ń bọ̀ gẹ́gẹ́ bí Muyideen ṣe sọ. Ọ̀rọ̀ sì ti wà ńlẹ̀, ẹni tó ti gbọ́ ti gbọ́ bẹ́ẹ̀ pa.
Ìyá Kẹsẹ̀tì wọn kàn ní to help me. Ìyá mi, má bú wọn. Òfin náà tí wọn náà sọ.
Ìgbà yẹn lọ àṣírí Àgbàlá Gabriel, gbogbo òjò yín yẹn, ìgbà yẹn làṣírí yín máa tú. And best thing, ẹ fọmọkùnrin yẹn lẹ́lẹ́, yé threat ẹ̀ mọ́, ẹ má threat ẹ̀ mọ́.
Kéde kúkú wá fi sínú bó ṣe wà tẹ́lẹ̀ kì bá dáa. Kí lẹ̀ ń sọ yìí? Ẹ wá ní kán mọ́ sọ̀rọ̀ ẹ̀ mọ́. Tẹ́ wọ́n bá ti tanná sí kinní, ẹ lọ flag show wọn dànù. Ẹ rí i pé kà níyín, ẹ flag show wọn dànù. Yín ò dẹ̀ ní kẹ́ ẹni bá máa sọ tọ̀rọ̀ kó má sọ ọ́ bẹ́ẹ̀. Flag ẹ̀dọ̀la ṣé bẹ́ẹ̀ yẹn ń fi ọ̀rọ̀ Muyideen ẹ̀ tún fi ń búra yín abéèrè àtiwọ́ náà Esabod. Òun ni wọn ò wá rọ́rọ̀ míì sọ máa fa ọ̀rọ̀ Àgbàlá Gabriel. Kí ló dé tágbàlá Gabriel náà fi ń kó àwọn oríṣiríṣi bó ṣe bẹ̀rẹ̀? Kí ní dé àwọn oore tó ṣe ó ṣe ń kó jáde? Sójú ojú ó ṣe é, sójú ojú ó jẹ́, só jẹ́ kí Muyideen
Ẹ̀yẹ kí kinní máa kú náà.
Ní ojú oore yẹn, Esabod, mo bí ẹ léèrè, torí ẹ máa wà nídìí kẹ́ ẹ máa flag show ẹni tó bá torí ńgbò tí jẹ́ pé ẹ mọ̀ pé kò sẹ́ni tó lè gbà yín gbọ́. Kí wá lẹ wá ń sọ̀rọ̀ sí Dọ́kàsì sí? Bákan náà lórí ikú ni ti Dọ́kàsì fi yàtọ̀. Ńbo ni tó promise fún bàbá àbèjì? Ńbo ló wà? Ńbo ni tó promise fún Sàríyù? Ńbo ló wà? Àwọn ará Mọ́kànná ti lọ yẹn. Sàríyù ò mọ̀ múra 8 million lásìkò gba tí mọ́kàdẹ́sì wà ní 3 million ní. Abẹ́rẹ́ ẹ̀yin ò lè gbogbo yìí. Ẹ tọ́jú àwọn ẹni tẹ́ ẹ gbà sọ́dọ̀ náà ká tiẹ̀ rí tọ́jú lára wọn. Ẹ ń gbowó, ẹ̀ ń dà sápò, ẹ̀ dẹ̀ fi ń joyè, ẹ fi ń joyè. Bóyá ọba tiẹ̀ máa gbẹ́sẹ̀ and then kódà bí ìyá Dọ́kàsì bá gbéra rẹ̀ lẹ́lẹ̀.
Kí ló tó fi ń kú? Ìyá pèsè sí.
Ọba lè gbẹ́sẹ̀ lé. Àtayédáyé ni. Ta ló lọ́ba? Gbogbo ìlú ló lọ́ba. Ta lẹ fẹ́ fọba dẹ́rùbà? Àìmọye ọba, àìmọye ọba kẹ́ lọ kó sí dànù. Àìmọye ọba. Ọba tó bá toko rẹ̀ bọrú Dọ́kàsì ń di yẹn, á jẹ́ pé ọba yẹn ojú máa tì í kú ni. Ọba yẹn ò lè níyì. Ọba tó bá ti okú ẹ̀ bọ Dọ́kàsì nídìí ni mo sọ, a jẹ́ pé ọba yẹn kò lójú tì rárá, kò lójú tì. Èmi ò ní kí n ṣe èèyàn, ṣùgbọ́n èèyàn ò lè dájú ọ̀dájú. Ọba ló lè tó kó ara rẹ̀ bọ́, ló lè fi irú Dọ́kàsì ṣaya tó ti fọ́ ìlú, tó fọ́ràn, tó fọ́bi, tó fọ́lé onílé. Esabod, bó tiẹ̀ fẹ́ lọ sí Nàìjíríà, kò sẹ́ni tó di ọmú lọ́wọ́ yìí.
Ìyá kẹsẹ̀tì, kí ló dé fi ń dákẹ́ báyìí? Ẹ̀yin ọ̀rẹ́ mi, má bínú o, èmi dẹ̀ ti ń sùn lọ o.
Iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa jèrè ẹ̀. Gbà bẹ́ẹ̀, gbàgbé ń pa ẹgbẹ́ mọ́ wà Nàìjíríà máa lọ. Àwọn ọba tí ó gbẹ̀yìn, ọba tó bá ti gba arú Dọ́kàsì lẹ̀lẹ̀, ó lè gbà wọ náà lẹ̀ náà. Ṣùgbọ́n ọba yẹn náà sì gbọ́rọ̀, kò sínú ọba mọ́. Gbàgbé, ẹ gbàgbé òṣì, ẹ gbàgbé òṣì. Wọ́n ń bá yín pọ́nra yín lé ní. Àwọn òǹṣẹ́ni tó lè dojú ti ọba tá a bá ní tẹ́tẹ́tẹ́ bá fẹ́ máa fi ọ̀rọ̀ ọba dẹ́rù bàyàn. Ọba mi wá ẹ bàṣọ ẹ jù lẹ́ẹ̀lẹ́ tí ó mọ lọ́ ń lọ ẹ̀. Kíni kíni kí ló ṣì, kí ló fẹ́ fòṣì? Ojú yín ni gbogbo wọn ti jẹ́ bàbàrà. Tó o bá lówó lọ́wọ́, ọba lè ta sí ẹni. Á jẹ́ pé kì í ṣe ìwọ náà fẹ́, owó ẹ̀ náà fẹ́. Kẹ́ ẹ gbàgbé òṣì. Ǹjẹ́ bọ́ ẹ lè jẹ́ ká ta sí ọba, ṣùgbọ́n á ṣàlàyé fún yín ìsọ̀rọ̀ ní gbèsè, torí tán bá dẹjú lẹ́ẹ̀lẹ́ tẹ́ ń sọ̀sọ̀kúsọ, káwa náà sì fèsì kéésì fún.
Kí ló tó fi ń kú? Ẹ máa gbà mí o, kò dẹ̀ tí ì tán náà, ó sì pọ̀.
Fún yín. Àwọn ò ní bá ọba jà. Ẹni ọba àní dárúkọ ẹni ọba. Àwọn ọba míì gan ẹ̀ẹ́dọ̀ ẹ gbé wọn jùnú ní kí ni ọba adéládé ọmọ jẹ́ kẹ́ ẹ kó sì dànù. Kódà kó jọba abúlé, ó sì fìyàn lọ́kàn balẹ̀ jà wọn celebrity ọba míì lọ. Ló bá tán.
Kán yé sọ̀rọ̀ Àgbàlá Gabriel. Ẹ mú gbogbo Facebook oní Facebook, ẹ gbé wálẹ̀. Ẹ mú gbogbo show oní show, ẹ gbé wálẹ̀. Ẹ máa sọ̀rọ̀ wátawàta ni wọ́n fẹ́ gbé Àgbàlá Gabriel wálẹ̀ ni o, wọ́n fẹ́ ṣe gbá ni o. Kágbàlá Gabriel kò ní ẹ lọ mú pankẹ́rẹ́ wá, ó yá náà lẹ̀, ó sì ná àwọn ọmọọṣẹ́ rẹ̀ náà. Olóòtí ẹ̀ mọ́ pé wọ́n ti nà tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n sọ fún, ó sì ń sọ fún ọ pé wọ́n ti nà mí. Ẹ wojú ọmọkùnrin yẹn ti pọ́n, wọ́n ti nà mí, wọ́n nà mí, kí n mú aṣe tó yìí.
Kí ló tó ìyá kẹsẹ̀tì wá náà yẹn o, tẹ̀ ń kúlẹ̀ mi wá yìí, ó sì pọ̀ náà.
Ìwọ náà sì tún ní ó yá nà án lẹ̀, ẹ fẹ́ pa á, ẹ fẹ́ pa á ńgbà tẹ́ ẹ̀ rí nǹkan kan fi gbowó lára Muyideen mọ́. Ẹ rí nǹkan kan fi gbowó lára Muyideen mọ́. Ẹ gbàgbé gbogbo tẹ́ ẹ ṣe fún ló wà lọ́wọ́ yín. Ẹ ti gba ẹ̀tọ́ ẹ̀ ẹgbẹ́ tẹ́ ẹ ṣe tẹ́ bá pariwo, ẹ ti gbà sọ́wọ́. Ilé tó sáyẹ̀nsì tá à ń sọ pé wọ́n kọ́ ló ní ẹ ó ti gba ilé rẹ̀ só tí ìdí ti ó tí ìdí ti Muyideen ni kò dí tiẹ̀. Ẹ fílẹ̀ lẹ pẹ̀lú kádàrá ẹ̀. Tó bá ti jẹ́ pé pásítọ̀ ti yín, ẹ lè túnyàn ṣe kó tó lè di pé ẹ lè ṣe ìrègùn. Ẹ kì í ṣe pásítọ̀, olè ní gbogbo yín. Ẹ báyàn bó ṣe wà yẹn, ẹ ṣe deliverance yín, ẹ ṣànáìtì yín fún ẹ ṣe kan, ẹ wá sọ ẹ gbalẹ̀ wá fẹ́ máa kóbò ẹ nítorí pé ta bàbá àjẹ̀bú tẹ́lòmíì ń ta nílùú èbó tí ń fi ń ṣe orí.
Ó ga o, ó ga o, ọ̀rọ̀ pọ̀ o.
Oríire títí ẹ ò bá tí ì tó àsìkò ni. Tó bá wá, tó bá jẹ́ Muyideen ló bá ṣí ṣọ́ọ̀bù bàbá àjẹ̀bú tí wọ́n ń wá bá a abẹ́rẹ́ tí ṣọ́ọ̀bù tí wọ́n fi ń ta tẹ́tẹ́, tó bá yẹ pé Muyideen ló bá ṣí tí wọ́n wá ń ta lọ́dọ̀ rẹ̀, kí lẹ fẹ́ sọ? Kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ sọ? Àló pònú ló pọ̀ nu gbogbo ọ̀pọ̀lọpọ̀ nu yín, òpònú ayírádà ló pọ̀ nu gbogbo yín. Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni tí ò ní làákàyè. À ń wò yín láti bí ìjẹta, a ní ká má dá sí mọ́, ká má dá sí mọ́. Ẹ wá ń gbé ṣó àwọn oníṣò, ẹ ń gbé wálẹ̀. Ẹni bá ti sọ̀rọ̀ Àgbàlá Gabriel, ẹ gbé ṣó wọn wálẹ̀. Àfẹ̀yìnlẹ̀ mọ́ sọ, orí yín ti burú bí wèrè tí ń léegun. Ọ̀pọ̀lọpọ̀ mi ò tí ra dátà, wọ́n sì máa sọ tọdún kan. Bẹ́yìn náà ṣe fi Mohbad pawó, ẹ rí i pé wọ́n fi ọ̀rọ̀ Àgbàlá Gabriel náà wọ́n fi pawó òun náà.
Ó kàn kú ni o.
Náà sì tún fi ń pawó nínú gbogbo tí ń kó jáde. Ṣé bá rí bóun náà ṣe rí nígbà tọ́lọ́run ò tí ì dá lóhùn? Òun náà ọmọ abẹ́ kọ́tà ni Àgbàlá Gabriel tẹ́lẹ̀, ọmọ abẹ́ kọ́tà ni. Ó ṣẹ̀ṣẹ̀ pé 30 sí 31, kó wá ní kí ọmọ 40 years kó náà lẹ̀, ó yá dọ̀bálẹ̀, ẹ mú pankẹ́rẹ́ wá, ó tún kó bò ó. Ẹ wojú arákùnrin yẹn dẹ̀ wá pọ́n wá. Kí ni ìtọ́jú tẹ̀ ń ṣe fún ẹ ló mọ̀ ògógóró? Hospital wo lẹ ti ń treat ẹ̀? Abéèrè ẹ jù ú lẹ̀. Tó bá jẹ́ pé bí ó ṣe bá kú ní ẹjọ́ máa lọ. Ẹni títí ẹ wọ́ọ̀sì ju ti Muyideen lọ, ó wà bẹ́ẹ̀. Bá fẹ́ ṣoore fẹ́ lómi, bẹ́ẹ̀ ṣoore fẹ́ lómi ti on your own. Ẹ bá kọ́ mention fẹ́ lómi on your own, on your own. Ǹjọ́gbọ́n ìyẹn ò ní kó o má ṣoore tó o ní ṣe, àyàfi tó bá yẹ kó ní nǹkan míì tó ń ṣe lábẹ́lẹ̀ ló kù.
Kìsẹ̀tì.
Ibi ilé rédíò tó fẹ́ ṣí láìpẹ́ yìí, ńbo ló ti rówó yẹn ṣe? Kí ló ń ṣe?
Ṣé bórúkọ ṣọ́ọ̀ṣì ẹ ló máa wà ń bẹ̀? Ṣé bí ilé rédíò fẹ́ bá wọn ta kàngbọ̀n nìbàdàn ni? Ìjọba tó bá fún ẹ ní ilẹ̀ yẹn, a fẹ́ gbọ́ nílùú Ìbàdàn. Ó bá sì fẹ́ wọnú politics ni, ó yá, máa bọ̀, a wà ń lé díẹ̀, àjọ ta kó lè bá a mọ̀. Ilé rédíò tó fẹ́ ṣí, a fẹ́ mọ̀ ọ́, a fẹ́ mọ̀ ọ́. Ǹjọ́ gbọ́, kò sẹ́ni tí ò ní ìṣòro rẹ̀ o, ṣùgbọ́n náà ti Muyideen tẹ́ gbégbà yìí, ó lè pátápátá lẹ́ fi jà, ó lè lẹ́ fi jẹ́ ẹ̀ sínú anointing kankan. Jésù yín ò kò wo Muyideen nìsàn, kò rí gbàlà nínú ìsìláàmù. Ẹ̀yin Jésù náà sì rí he, ẹ̀yin lò ẹ̀ ti ẹ̀ gbowó. Ó yá, oníṣẹ̀ṣe gan tó bá yẹ tó yẹ kó tún he, ńṣe lẹ́yìn náà tó ń sọ wóróworó. Ẹ ló yẹ kán nà á, ẹ ló yẹ kó nà á. Irú èèyàn wo tó bá dẹ̀ kú, ẹ ní kí ló dé tí Muyideen ò fi sá? Ẹ̀yin Yorùbá, ẹ̀yin ìkà.
Tó báyìí tó fi ń stop báyìí.
Ẹ̀yin Yorùbá ìkà, ẹ máa sọ̀rọ̀ síwájú, ẹ máa sọ̀rọ̀ sẹ́yìn. Kí ló dé? Ẹ fi ọmọ yẹn sílẹ̀. Tẹ́ ẹ bá jẹ́ ó dúró sórí net, ẹ fi sílẹ̀ náà. Tẹ́ ẹ bá dẹ̀ fi orúkọ rẹ̀ tẹ́ lẹ́ẹ̀ fi pawó, tẹ́ ẹ ní kóhun ó má rí nǹkan kan níbẹ̀, ẹ̀yin inú ọlọ́ọ̀nà anointing yín ò lè jẹ́. Ìjọba tó bá gbé adúrú ilẹ̀ yẹn fún ẹ tó ń lò, a fẹ́ mọ bó o ṣe jẹ́. A fẹ́ mọ ọmọ 30 years tó ní irú ilẹ̀ yẹn níbẹ̀, kí ni nǹkan tẹ́ ẹ rò débẹ̀? A fẹ́ mọ̀, a fẹ́ rí ìwé ilẹ̀ yẹn. Ǹjọ́ gbọ́? Torí ọ̀rọ̀ rẹ ti fẹ́ di politics báyìí lójú tèmi. Ọ̀rọ̀ rẹ ti fẹ́ di politics lójú tèmi. Hóhà kẹ́ẹ̀dé bá a mọ̀.
Ìyá Kẹsẹ̀tì ló sọ̀rọ̀ yẹn.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán.
Ọ̀sán iná send eléyìí fún mi, ọ̀sán iná send.
Mo rí Tẹ̀yìn kan sọ̀rọ̀
Ọ̀sán iná send eléyìí o.
nípa Àgbàlá Gabriel. Ẹ dẹ̀ ń ṣàlàyé báyìí pé ká má sọ ọ̀rọ̀ yẹn mọ́, torí pé ọ̀rọ̀ yẹn o, ó ti mẹ̀bí ẹlẹ́bi. Àwọn èèyàn ò tí ì sọ débì kan. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Àwọn onílàákàyè tún kù, àwọn apọ̀dá sì tún kù, àwọn ẹni tó yẹ pé wọ́n ò tún sáré lọ síbẹ̀ máa wá oore tí wọn ò ní máa dúró dorí Ọlọ́run, tí wọn ò ní fojú balẹ̀ ẹni Ọlọ́run rán síyàn láti ṣe ni lóore. Àwọn yẹn náà ń dájọ́ ọ̀dákúdá àti pásítọ̀ nù wọn. Màá dákọ bíi pásítọ̀ bíi mẹ́ta nínú àwọn ẹni tá ń sọ̀rọ̀ tétí ò tiẹ̀ gbọ́dọ̀ gbọ́.
Kí ló tó fi ń kú báyẹn?
Tẹ́ ń ṣàdúrà fàgbàlá Gabriel, àní ẹ mọ́ ṣàdúrà fún, àní kẹ́ ẹ mọ́ ṣàdúrà fún Ọlọ́run. Ẹ ṣàdúrà fún, kẹ́ ẹ sì ṣàdúrà fún Muyideen náà. Tágbàlá Gabriel tó bá jáde lónìí, tó rà ti rígbà kékeré tiẹ̀ náà bó ṣe rí, arígbà kádàrá bí ti tiẹ̀ náà kiri arí náà.
Snoring no.
Ọlọ́run ò wá lè ṣíjú àánú rẹ̀ látara ẹni tẹ́ ẹ ló ń sùn nínú kọ́tà, kóun wá fojú ẹ̀ gbolẹ̀ báyẹn. Ẹ dákun, gbogbo abiyamọ, wọn ò ní fi ẹgba fún àwọn ọmọ yín lóúnjẹ. Gẹ́gẹ́ bí àkọ́kọ́ tí mo ti kọ́kọ́ sọ, ẹ̀yin abiyamọ, ìkà kò sì ní ṣe ọmọ yín lóore, onígbéraga ò ní ṣọmọ yín lóore, onírègùn kò ní ṣọmọ yín lóore. Lóòótọ́, àá máa ṣe oore ní.
Kí tó fi ń kọ́ sílẹ̀ mi wá.